Cars. Everybody should move out. Who is that person that is going inside again?
Tó ní mọ́tò ní ọgbà tá a lè gbé lọ. Tá a lè gbé lọ sọ́dọ̀ àwọn panápaná. Ah! Tí ò sí mọ́tò, tí ò sẹ́ni tó ní mọ́tò tá a lè gbé mọ́tò rẹ̀ lọ.
Àwọn mọ́tò tó wà lórí ibẹ̀ yẹn kọ́, àwọn mọ́tò di kìíní.
Báyìí lọ, ẹ jẹ́ àwọn ẹni tó ní mọ́tò.
Take out all the cars. Everybody should move out. Who is that person that is going inside again?
Tó ní mọ́tò ní ọgbà tá a lè gbé lọ. Tá a lè gbé lọ sọ́dọ̀ àwọn panápaná. Ah! Tí ò sí mọ́tò, tí ò sẹ́ni tó ní mọ́tò tá a lè gbé mọ́tò rẹ̀ lọ.
Àwọn mọ́tò tó wà lórí ibẹ̀ yẹn kọ́, àwọn mọ́tò di kìíní.
Báyìí lọ, ẹ jẹ́ àwọn ẹni tó ní mọ́tò.